Bá a gbọ́ta lódó bá a sì lọ́ lọ́lọ́, ìwà ata ò ní fi ata sílẹ̀ láti máa tajú láti sì máa ṣe ọ̀rọ̀ bíi àgbọn o. Àwọn ọlọ́pàá kan tó jẹ́ kọ̀lọ̀rànsí ẹ̀dá tí wọ́n wí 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 tí wọ́n láwọn ò ní gbọ́, tí wọ́n fọ̀ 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 tí wọ́n ní àwọn ò ní gbà, àwọn ò ní jáwọ́ nínú à ń fi orúkọ iléeṣẹ́ ọlọ́pàá ṣiṣẹ́ láabi ní fídíò kan tó ń jà ràìnràìn lórí ayélujára ti ṣe àfihàn wọn báyìí, látàrí bí ọlọ́pàá kan tó gbébọn dání pẹ̀lú kùmọ̀ lọ́wọ́ rẹ̀ tó ṣe bẹ̀rẹ̀ sí ní lu aráàlú kan bíi bàrà tó ń fọ́ létí, bẹ́ẹ̀ ni ó ń lù ú ní kùmọ̀ tí onítọ̀hún sì ń pariwo pé kí lòun ṣe, ṣé òun jalè ni. Eléyìí ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers tó sì mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn aráàlú bẹ̀rẹ̀ sí í fi ariwo sí pé kí ló dé tí iléeṣẹ́ ọlọ́pàá fi ń ṣe báyìí. Wàyí o, iléeṣẹ́ ọlọ́pàá ilé wa ti kéde pé ọwọ́ òun ti tẹ àwọn ọlọ́pàá tó lu aráàlú lójú pópó nílùú Port Harcourt. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá Olúmúyìwá Adéjọbí ló sísọ lójú ọ̀rọ̀ yìí nínú ìkéde tó fi síta ní ojú òpó Twitter rẹ̀. Adéjọbí ni wọ́n gbé àwọn ọlọ́pàá náà wá sí ìlú Àbújá ní olú iléeṣẹ́ ọlọ́pàá ní ọjọ́ Ìṣẹ́gun. Bákan náà ló ṣàlàyé pé ọlọ́pàá mẹ́ta ni àwọn afurasí náà, wọn kì í ṣe méjì. Ó fi kún un pé ìhùwàsí àwọn ọlọ́pàá náà kò ṣe àfihàn iléeṣẹ́ ọlọ́pàá lọ́nà tí ó bójúmu. Ó wá ṣàlàyé pé kí àwọn aráàlú kan túbọ̀ tẹ̀síwájú nínú fífi irú àwọn tó bá ṣiṣẹ́ láabi yìí hàn sí ìta fún aráyé rí láti lè ṣe àfọ̀mọ́ iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè wa Nàìjíríà lápapọ̀. Ohun tó ṣe okùnfà nínà tí wọ́n na arákùnrin ọ̀hún ni wọn ò tí ì fi ìdí rẹ̀ múlẹ̀, ṣùgbọ́n tí iléeṣẹ́ ọlọ́pàá ti ní kí arákùnrin náà ibikíbi tó bá wà kóun náà gbìyànjú láti yọjú sí iléeṣẹ́ ọlọ́pàá láti wá sọ̀rọ̀ tako àwọn afurasí ọlọ́pàá tó kàn na èèyàn bí ẹni nàrán náà. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.